Abẹ́rẹ́ ní nǹkan bẹ́ẹ̀, àwọn red devil ti bínú tán o. Pupa pupa láì ṣe Ṣàngó, ẹ máa tọ́ra yín. Wallahi, Islam tá ànábì mú akọ́lé lè wọ́n Islam, la hawla wala quwwata illa billah. Àwọn ọ̀dọ́ táwọn gbogbo yẹ kí wọ́n fọ àwùjọ mọ́, kó n bí pátipàti, kó n bí àdádálẹ̀, kó n bí máa ṣe bí kèfèrí. Àwọn rèé o. Nígbà tá à ń ṣàlàyé pé báwo lè ṣe wà nú ẹ̀sìn, wo wàá rí ẹ̀rí fún wa, o tún wá post ibi tí wọn náà ti jọ bàbá oníṣàngó. Anábì kan lẹ fi jọ nítorí kó síwájú yẹn sì kò sí kankan tá ànábì mọ̀ nbẹ. Ẹ máa korúkọ àlùjẹ̀nu, ẹ là ń ṣe àṣírí kan, ayé yín wá ń bàjẹ́. Kò sí tẹ́ ń ṣe náà ju pé ẹ kàn fẹ́ sọ̀rọ̀ ayé di alápámọ́ṣiṣẹ́. Òdílé ẹlẹ́bà tún yẹ̀rì ètè for how long? Ilẹ̀ ti mọ́, àwọn èèyàn ti gbọ́n. Ẹnìkan wá rí ẹ̀ ń sìn mùsùlùmí olóríire tó dẹ́sìn tiẹ̀, máa wá take it seriously, á lóun gbàdúrà bọ̀ lọ́dọ̀ ẹ̀. Kí ló fi yàtọ̀ sóníṣàngó? Sọ ẹ̀kan ní ìtumọ̀. Ẹ rí i pé ní àkótí ìrẹ́lẹ̀ ìsìn tá a fi sọ pé ó súnmọ́ káwọn ọmọ kan náà láwọn bá lọ́wọ́ àwọn bàbá wọn. Òṣì tó mọ̀ pé nìyẹn, àlùjọ̀nnú wa ń ba ayé yín jẹ́. Ẹ lè fi dá anything. Àfàwùjọ ilẹ̀ Yorùbá táwọn èèyàn ti dá nǹkan kan lókù. Lọ sílùú òyìnbó, kó mọ wọ red wèrè káàkiri, kó mọ retí kó òyìnbó máa bọ̀ wá báyìí. Rubbish lélẹ́yìn náà. Kò lè jẹ́ Islam tá ànábì jìyà fún, wàláhì alazim. So kó o lọ dá ẹ̀sìn ẹ̀ mọ̀, oríire ní fún ẹ. Tó gbọ́ àwọn eléyìí, wọ́n wẹ̀ tí wọ́n fẹ́ kó nọ́mọ̀ tiẹ̀ ni, ẹ ti tiẹ̀ ti jóná gidi. So táwọn wẹ̀ tí wọ́n fẹ́ kó nọ́mọ̀ tiẹ̀, Islam kọ́ ni wọ́n rán. Ẹ̀sìn Ọlọ́run wọn kọ́ wọn kà sí anything, because ìmọ̀ra tó fi ìrégbè ṣe fáàrí. So káwọn kan wá bẹ́ẹ̀ sìn, kán láfa kan wá bẹ́ẹ̀, wọ́n fẹ́ mọ́mọ́ lọ́dọ̀ ẹ̀, kán wá bẹ́ẹ̀ lórí aṣọ red tó wọ̀ yìí, kán ní o fáwọn lẹ́rìí báyìí. Kẹ́ni kankan tẹ̀ kò sáàfà náà láyé yìí tó lè challenge ẹ̀ gbé fún mi lẹ́rìí tó ń ṣe. Kò sáàfà náà láyé yìí. So ẹ̀ka ẹjẹ́ lọ sinmi bí òṣì tẹ́yìn bá káàkiri yẹn. Tí aṣọ red yẹn sìn, kí ni tó fẹ́ fún ẹ pẹ̀lú ṣì tó ń sàmì sọ́n tó aṣọ red yẹn fẹ́ ṣe inú kádà rẹ̀ sọ. Alhamdulillah, Ọlọ́run fún alágbọ̀ọ́yẹ ẹ̀sìn yẹn wọ́n wá dúró, má jà bá jákujàku déwájú ẹ̀ o, because mi mọ bó ṣe fẹ́ defend ilé ìsìn gẹ́gẹ́ bí mùsùlùmí. Oníṣàngó lójú, oníṣàngó tán yányán yìí ẹ́, àbí àfiṣẹ́ níbí ni làájọ ni àwọn bàbá yín náà là ń rí káàkiri yẹn. Islam tá ànábì mú wákọ́lẹ̀ lè kó lọ jókòó kalẹ̀, tó bá dẹ̀ rẹ lójú olè bọ́ta wá kó fún wa lẹ́rìí tó ń ṣe àti àdúrà tó ń ṣe tó fi di bàbá Ṣàngó kalẹ̀ jákujàku. Sáwọn alaikum.